Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí. Ojú la fi ń wòran, ojú yín ò ní fọ́, etí la fi ń gbọ́ràn, etí yín ò ní di láṣẹ Èdùmàrè. Ìdáwọlé yín yóò máa yọrí sí rere lágbára Ọlọ́run. Ẹ ní sàṣetì, ẹ ní nànánù, ẹ ní sòwàṣe ìjèrè láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba Ọlọ́run ṣe. Mo kí, mo yìn, mo lù yín lọ́gọ̀ ẹnu pé a tún láǹfààní láti tún pàdé ara wa, láti tún gbọ́ra wa, láti tún ríra wa. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ́ ń rí mi, mi ò láǹfààní láti rí. Mo gbàdúrà wípé àánú Olódùmarè kò ní fi í sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Ẹ ní gbèsè, ẹ ní gbégbìn, wàhálà àtìdámù ní mọ̀nà lé yín, iṣẹ́ ìṣe yín ò ní díbàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ìdáwọ́lé yín ní ọmọ yọrí sí rere. Àkàndá, oríṣiríṣi nǹkan láti sọ̀rọ̀ lé lórí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn nǹkan láti gbé yẹ̀wò lórí àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀ kan. Eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí òní lórí àwọn ọ̀dọ́ wa, àwọn youth, ọkùnrin, obìnrin. Fídíò kan ni mo bá pàdé, ìyẹn ló prompt mi láti mú oríṣiríṣi fídíò bẹ́ẹ̀ wá. Fídíò tí mo bá pàdé yẹn, nígbà ni mo ti rí àwọn ọmọléèwé girama, akẹ́kọ̀ọ́ secondary school, tí wọ́n celebrate birthday girlfriend kan nù wọn nínú class. Wọ́n ra wáìnì wá, wọ́n tún spray ọmọ yẹn lówó rẹpẹtẹ gan-an. Wáìnì tí wọ́n rà wá kọ́ ni problem, owó tí wọ́n spray ẹ̀ kọ́ ni problem, ọ̀nà tó gbà wá ni problem, reactions àwọn èèyàn ni problem, because naturally, ẹ mọ̀ wípé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti máa tàn kálí, àti tàn kákó, àti go viral. But lọ́pọ̀lọpọ̀ gbà, I always have contrary opinion, eléyìí tó túmọ̀ sí pé ìrònú tèmi, ojúwòye tèmi, bẹ́ẹ̀ mi ṣe máa ń gba ọ̀rọ̀ sí ìmọ̀ ń yàtọ̀ sí tọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà gbogbo. Mo wà very very controversial. So having said that, lọ́pọ̀ gbà, èrò èmi àtàwọn èèyàn kan náà lè papọ̀ tàbí a máa papọ̀, ṣùgbọ́n bóyá láti ṣe àfikún nǹkan tí wọ́n sọ, bóyá ibi tó yẹ kí wọ́n sọ dé lójú ìwòye tèmi, wọn ò tí ì sọ débẹ̀. Bóyá nínú àwọn point táwọn discuss, èmi tó ráwọn point míì tí mo rí pé ó yẹ kán fi kún, wọ́n dẹ̀ gbàgbé ni o, àbí wọn ò rántí ni o, àbí wọn ò ronú débẹ̀, jẹ́ kémi ò fi kún un. Now, gbà tí mo rí fídíò yẹn, máa fi hàn yín. Gbogbo fídíò tí mo kó wá, ó jẹ́ mẹ́rin, mẹ́rẹ̀ẹ̀rin náà máa dẹ̀ fi hàn yín. Now, ọmọ secondary school ni wọ́n. Tá a bá wò dáadáa, látàyébáyé láti ń celebrate birthday nínú school. Bẹ́ẹ̀ ni mo sọ, látàyébáyé. Ńgbà tá a gbọ́njú débi pé tàbí táwọn tó wá láti ìdílé olówó tàbí táwọn òbí wọn rí ṣe láàrin wa máa ń gbé kéèkì wá sí school. Ńgbà táwa náà wà ní primary, wọ́n á máa gbé kéèkì wá school, wọ́n á máa gbé bisikíìtì wá school, wọ́n máa ń há bírò, wọ́n máa ń há pencil, wọ́n máa ń há exercise book fún wa ńgbà táwa ní primary school. Now, ńgbà táwa náà bẹ̀rẹ̀ sí bímọ, bẹ́ẹ̀ bá fẹ́ parọ́ lókù, bẹ́ẹ̀mi náà bá fẹ́ parọ́ lókù, àwọn ọmọ wa máa ń celebrate birthday nínú school, starting from nursery, Bóyá kindergarten gan, nursery, primary, secondary. So àwọn ọmọ wa máa ń gbé nǹkan lọ school, àwa lè la máa ń rà á fún wọn, to the extent pé láwọn schools kọ̀ọ̀kan, wọ́n máa ń fi ṣe competition ni. Mọ́tò ni wọn ò kì í pín nínú school míì ní Nàìjíríà yìí. Àti rí iléèwé tọ́mọ ti ṣe birthday tí wọ́n ti pín iPhone gẹ́gẹ́ bí souvenir. Oríṣiríṣi nǹkan tó lówó ńlá náà máa ń pín, wọ́n máa ń fi ṣe competition ní. Ok, nǹkan pín lè ní lélẹ̀. Ok, ìgbà tí wọ́n bá fẹ́ ṣe tiẹ̀, tí náà gbọ́dọ̀ láà tó gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn parents máa fi ṣe competition. Kí n tó reflect lórí fídíò àkọ́kọ́ yìí, màá fẹ́ ká kọ́kọ́ jọ wò ó náà. Ẹ jẹ́ á kọ́kọ́ wo fídíò àkọ́kọ́ yìí. Now, ẹ mọ̀ wo arákùnrin yẹn o. Ok, ó ti gbé kinní yẹn fọmọ yẹn, ó ti fún ní gift, ọjà bèèlì owó, ọjà wine. Jíjá wine yẹn kọ́ ni issue, ju pé ó fi ń fọ́ lọ́wọ́. Ó gbé wine fún, ó fi ń fọwọ́ ẹ̀, ó ń fi wine lásán fọwọ́. Bó ṣe ń náwó fún, bó ṣe ń dáwó sí i, làwọn ẹgbẹ́ ẹ̀ náà ń náwó fún, including obìnrin ẹgbẹ́ wọn ni wọ́n jọ ń spray arábìnrin yìí lówó. So can you imagine? Ẹ ti rí i pé kì í ṣe nìkan ló ń spray ẹ̀, wọ́n pọ̀ tí wọ́n jọ ń spray ẹ̀, wọ́n ń da owó lu ní yàrá ń dẹ́ à. Now, àwọn guys tó náwó yìí, ọmọ secondary school ni wọ́n, ọmọ secondary school ni wọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n sì ń gbowó lọ́wọ́ parent wọn ni, parent wọ́n sì ń fún wọn lówó ni, wọ́n sì ń gbowó lọ iléèwé ni. Níbo ni wọ́n ti rówó tó tó báyìí? Ọmọ secondary school. And lo and behold, tẹ́ bá wò ó dáadáa, ẹ máa rí i pé kò ń ṣe private school náà wà o, public school ni o. Níbo náà ti wá rówó wáìnì? Níbo ni wọ́n ti rí owó tí wọ́n ń spray ẹ̀? Because wọ́n ń fọ́n owó yẹn ni bí àgbàlagbà. Ìyẹn ti máa jẹ́ kó yé ọ wípé wọn ò kí ń sọ ọmọ secondary school lásán, ọmọ secondary school tó tètè mẹ́nu ẹ̀, ọmọ secondary school G-boy. Question tí mo wá ní níbẹ̀ yẹn ọ̀pọ̀ lórí eléyìí ò ní pé, níbo làwọn olùkọ́ wọn wà ní moment yẹn? Sáwọn olùkọ́ ló fi class sílẹ̀ fún wọn? Because lọ́pọ̀ gbà, Yorùbá ní tọmọ bá ti kọjá nínà, ó dàwò mọ́jú. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n máa ń take control lórí àwọn teacher wọn ní secondary school, lórí àwọn lecturer wọn láyé institution. How do they do that? Èló ló rò pé teacher ń gbà lóṣù? Èló ni lecturer ń gbà lóṣù? Àwọn ọmọ kan wà tó jẹ́ pé àwọn náà máa ń gbé bùkátà jíjẹ àti mímu olùkọ́ wọn níléèwé. Ǹjẹ́ ẹ lè narú ọmọ bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ lè stop irú ọmọ bẹ́ẹ̀ láti ṣe nǹkan tó wù ú? Àwọn ọmọ tí wọ́n ṣe nǹkan báyìí fún girlfriend, kí ni wọ́n ṣe fún teacher? Yorùbá sáà ti sọ pé bẹ́ẹ̀nu bá jẹ ojú ó tì. Kò sẹ́ni tó against birthday nínú school, kò sẹ́ni tó against birthday nínú class, ṣùgbọ́n during the period tí mo mọ̀ pé èèyàn máa ń ṣe birthday nínú class, teacher ti máa wà aware. Lóòótọ́, secondary school máa ń ní class teacher, yes. Gbogbo classes ní secondary school ló máa ń ní class teacher. Wọ́n lè má ní grace láti jókòó sí class láti bẹ̀rẹ̀ dópin, bó jẹ́ pé different teachers ló máa wá kọ́ subject wọn. So now, téèyàn bá fẹ́ ṣe birthday, class teacher yín gbọ́dọ̀ wà aware. Any activities tó bá fẹ́ lọ nínú class, class teacher gbọ́dọ̀ wà aware. Tí class teacher bá wà ńbẹ̀, lọ́pọ̀ ọgbà class teacher gangan máa wà ńbẹ̀ ńgbà tẹ́ bá ń celebrate ẹ̀. That is láti moderate kí làwọn nǹkan tí ẹ fẹ́ ṣe. So bó bá ní tẹ́ fẹ́ pín, kó mọ́ dìjà, class teacher ni ó oversee ẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ láti row B, pín méjì méjì, ẹyọ kọ̀ọ̀kan, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin, sọ́kárí. Tí ò bá kárí, kí lẹ́ ṣe? Ẹjẹ́ àgbàgbọ́ kan lọ́wọ́ àwọn tá a ti fún tẹ́lẹ̀tẹ́lẹ̀.
And again, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí pín, wọ́n ti ka iye èèyàn tí ń bẹ ní class, wọ́n ti ka iye tó wà lọ́wọ́ yín láti pín. Now, tá a bá wò dáadáa, ìṣesí àwọn ọmọ yẹn ó kọjá ntí ara lè gbà téèyàn lè sọ pé kò sí ní tó bá àdé ń bẹ̀, pé at least ní tó bá wù wọ́n ni wọ́n lè ṣe. Ìṣe tí wọ́n ṣe yẹn, ìṣe kílẹ̀ nìkan ó ṣe ni. Wọ́n record ẹ̀, wọ́n spray owó, wọ́n fọ́n owó. Ọmọ secondary school láì tí ìjáde, ọmọ tóbi sì ń bọ́ tán bá lówó tó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè ná ṣòfò lórí ọmọbìnrin, because ọmọbìnrin tí mo wò yẹn ò tí ì pé 18 years. Ìyá kò tí ì lè tó bẹ́ẹ̀, àbí kọ́ mọ́ tí ì jù bẹ́ẹ̀ lọ, kò tí ì lè tó bẹ́ẹ̀. Kí lọ́jọ́ orí àwọn guys yẹn náà? So ìyẹn túmọ̀ sí wípé tó bá jẹ́ Nàìjíríà ló ti ṣẹlẹ̀, mi ìmọ̀ yẹn dájú o, mi mú try láti wo currency yẹn sówó Nàìjíríà ni, mi ìmọ̀ yẹn dájú o, because àwọn schools láfíríkà wọ́n máa ń jọra náà. Ń gbọ́ yẹ pé poverty kìíní kan náà ni gbogbo wa jọ ń bákan náà ni gbogbo náà fi ń jọ tọ́jú classes. Now, having said that, ṣebí ọkùnrin ló celebrate girlfriend ẹ̀ nínú kíláàsì yìí. Ẹ já wo obìnrin tó náà celebrate boyfriend tiẹ̀ náà ká fi compliment ẹ̀. Now, obìnrin lélẹ́yìí o, òun náà ra wáìnì wá láti wá celebrate birthday boyfriend ẹ̀. Òun náà gbé gift wá. Can you imagine? Nínú compound school, níta gbangba lélẹ́yìí, níta gbangba lélẹ́yìí, wọ́n tiẹ̀ tún kì sára wọn ń bẹ̀ náà níta gbangba ń bẹ̀ náà. Can you imagine that? Can you imagine that? So bí iléèwé ṣe dà lélẹ́yìí. Now, mò ń bọ̀ láti wá ṣàlàyé àwọn nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ yìí. Òǹkà wọn kì sára wọn, dìmọ̀ra wọn. 1,000 naira lélẹ́yìí, Nàìjíríà lélẹ́yìí, kò sí à ń wá lọ títí kankan bẹ̀ mọ́. Nàìjíríà lélẹ́yìí ti ṣẹlẹ̀ sí i.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Yá, ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀ lórí àwọn ọmọ ní birthday àtàwọn tí ń celebrate birthday, kò sí ní tó bad o, honestly, láti celebrate birthday, ṣùgbọ́n courtesy demand àwọn nǹkan kan, nature demand àwọn nǹkan kan, culture demand àwọn nǹkan kan. Lóòótọ́, ṣàṣà ní nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìsìn tí ó ṣẹlẹ̀ nígbà tiwa tàbí before ìgbà tiwa. Ọ̀nà tó ń gbà wáyé ló yàtọ̀ síra wọn. Ìdí tó jẹ́ kó nítumọ̀ dàbí alára ni wípé ayé social media la wà. Majority nǹkan ló ṣẹlẹ̀ láyé ìgbà tiwa tó bá àdìjú ti ń ṣẹlẹ̀ láyé ìsìn lọ, ṣùgbọ́n torí pé kò sí àkọọ́lẹ̀ rẹ̀ tàbí àkásílẹ̀ rẹ̀ ńlójú ó fi dàbí ẹni pé ọ̀pọ̀ nínú wa máa ń ṣe bí ẹni pé saint ni àwọn, bí ẹni pé kò ṣẹlẹ̀ rí. Lóòótọ́, gbàtẹ́mi wà ní secondary school, kí mo fẹ́ fi celebrate birthday náà? Kí mo fẹ́ fi celebrate birthday fúnra mi débi tí màá celebrate birthday fún girlfriend?
Láyé ìgbà náà, àwa náà ti ní girlfriend ní secondary school. Ààyè láti máa ródo mọ́ra ẹni, máa dì mọ́ra ẹni ò yọ. Ààyè tó yọ ni kárìíra ń break briefly. Àwa náà láwọn girlfriend tí ó ra ń jẹ ránṣẹ́ sí wa lásìkò break. Mo èmi tiẹ̀ ní tó pọ̀. Àwọn obìnrin ní máa ń bọ́ mi ńgbà tí mo wà ní secondary school. Yà mi wá láti ìdílé olówó, ṣùgbọ́n obìnrin máa ń jẹ dòdò ọkùnrin tó bá lọ́pọlọ tó dẹ̀ mọ̀wé. Tó nígbà yẹn, àwọn nǹkan tí mo rí tí mo ṣe ni pé mo gbá volleyball fún school mi, mo gbá football fún school mi. Gbogbo nǹkan tó dẹ̀ rọ̀ mọ́ entertainment, orí mi ló wà, and I was the social prefect ní secondary school. So àfíàsí pé wọ́n fẹ́ show fíìmù, wọ́n fẹ́ wo fíìmù, wọ́n fẹ́ ṣe sinimá nílé ìwé wa, ọwọ́ mi ni gbogbo ẹ̀ wà láyé ìgbà náà. So nígbà yẹn, oríṣiríṣi àwọn nǹkan náà ni àwa náà láǹfààní sí tàbí tó wáyé nígbà náà. Ìyẹn jẹ́ kí n mọ̀ wípé nǹkan táwọn ọmọ yìí ń ṣe, àwọn kan ò tí ì bá àdèjò, majority ẹ̀ ní ò tí ì bá àdèjò, ìkọ̀ọ̀kan ń bẹ̀ la lè correct wọn. Kí ló mú mi wá gangan ni comment àwọn èèyàn. Nǹkan ò tí ì ní ṣẹlẹ̀, ẹ ti máa máa rán àwọn ọmọ ọlọ́mọ sílé. Àyílé ni wọ́n ti kọ́, àwọn òbí wọn ló kọ́ wọn ní táwọn òbí wọn ṣe lójú wọn ni bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá, ìranu àwọn òbí wọn ni wọ́n gbé síta. Lo and behold, majority àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí làwọn parent wọn ò ṣe nonsense lójú wọn rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn làwọn òbí wọn ò ní ìbálòpọ̀ lójú wọn rí. Ṣùgbọ́n aṣọ ọ̀gbàlá dá fúngbà ọmọ táyé bí láyé ń pọ̀n ń táwọn ọmọ yìí ń rí tí wọ́n ń dánwò lẹ́yìn wa, àwa tá a bí wọn ò rí, àwa tá a bí wọn ò dánwò, because our cultured níwọ̀n bá dẹ̀ protect image ara wa lójú àwọn ọmọ yìí, including myself. You know me too well. If I did something, I will surely say it. Bí a èmi náà wà lára wọn o, kò yọ mí lẹ̀, ó yọ mí lẹ̀ dáadáa. Kò sínú àwọn ọmọ mi tó lè sọ wípé gba tí nǹkan ṣẹlẹ̀ láàrin mi àtìyá wọn, àwọn wà wíà. Mo lélẹ̀ tó ti jáde yunifásitì, tó ti jáde higher institution, kò sẹ́lẹ̀ tó lè sọ pé wáyé rí pé àwọn mọ̀ rárá rárá. Kò sọ́mọ mi tó lè sọ pé òun rí bàràdì mi níta rí níjọ́ mo ti bí wọn. Pé ká wọ nǹkan jòbẹ̀lẹ̀ kí di ẹni ó wá hàn síta, kò tí ì ṣẹlẹ̀ rí. Ẹni tó máa rí etí bọ́ksà mi yóò múra o. Mi ò sí ní generation, mi ò sí ní gbèsè ayé ká máa ságì kí bọ́ksà ó máa hàn níta. Àwọn òde ọmọ míì tó ń wọ bọ́ksà tí bọ́ksà wọn hàn níta gan, bọ́ksà wọn máa ń dọ̀tí ju nǹkan míì lọ. Ẹni tí ó retí bọ́ksà mi ń ta tí n bá múra tán yóò múra, ń bolo tiẹ̀ ti fẹ́ rí. So now, àwọn tí wọ́n celebrate birthday nìyẹn. Ẹ jẹ́ kí n tún bọ̀ sí bọ́ọ̀bù yín pẹ̀lú àwọn ilé pẹ̀lú eléyìí. Yìí o, another one lélẹ́yìí o. Ọba lady, ọba gẹ̀ yẹn lójijì, ọmọ secondary school làwọn náà. She was crying and àwọn ọ̀rẹ́ tún wọ́n nù lójú, wọ́n fọ́ nǹkan sí wọn lára nǹkan kan. Exactly bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n package ẹ̀, wọ́n mime ẹ̀, wọ́n kì í ṣe pé bóyá wọ́n pretend. Ọkùnrin tó fẹ́ ṣe nǹkan ló máa sọ fẹ́ni tó ti ń record gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ní tí mo fẹ́ ṣe léléyìí o. Láyé ìgbà táwa náà ní girlfriend, àwọn ọ̀rẹ́ wa lálárinà ò tí mọ ọmọbìnrin tó fẹ́ lọ bá, bóyá yóò sọ̀rọ̀ sí ọ, bóyá yóò bu ọ, ò tí mọ̀ ọ̀rẹ́ ẹ̀ lọ́ràn lọ. À ń sọ fún un, Tàbí lẹ́tà láti ẹ̀ mọ́ ń kọ ọkọ̀ lẹ́tà ọ̀fọ̀ rẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀bọ̀ fún un. Yọ gbà o, kò ní gbà o, ó máa reply. Kò sóbìnrin tó máa ń rí dínkù èèyàn gbà yẹn, kò sóbìnrin tí máa ń kàn yàn lábùkù. Ìkọ̀ọ̀kan wà o tí wọ́n mọ̀ fi ọ́ ṣe ẹ̀yẹ́ láàrin ara wọn o. Orí ṣèṣeré ń dágọ́mú, ń ka méjì wá síbí, òun náà fẹ́ fẹ́ yà o, oríṣiríṣi táwọn náà fi ọ́ ṣe yẹ̀yẹ́ láàrin ara wọn. Now, kí lẹ rí sọ lórí eléyìí? That is one. Another one tí màá tó fi hàn eléyìí. Now, tẹ bá gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ tí máa mọ̀ pé Yorùbá ni wọ́n. Alájà wọn propose sí i o. Ẹ hàn kí ọmọ ẹlẹ́sìn, ọmọ ẹlẹ́sìn ni, mùsùlùmí ni. Ọmọ tó bá jáde nídìílé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ńbọ̀n náà ń dì mọ́ra wọn níta gbangba láàrin ilé ìwé. Bóyá àwọn náà jètè ara wọn ló jẹ́ kó gé kú mbẹ́. You can never tell. So now my comment, my àbí my remark, kò síbi tí ṣíṣe ò sí o. Gbogbo nǹkan táwọn ọmọ yìí ṣe pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ against wọn, that means you've never felt love. If you know what they call love, wàá rí i pé ìmọ̀ ń pààyàn bí ọtí ni. Ìṣẹ́ àtòṣì ní ó jẹ́ kó dàbí ẹni pé ìfẹ́ exist mọ́. Níwọ̀n bá àgbà tó jẹ́ pé kí láá jẹ kí láá mu ló ti gba gbogbo time wa, ló ti gba gbogbo ọkàn wa. Nínú ìpọ́njú là ń jẹun, nínú wàhálà àti kúdórógbó là ń jẹun. Kò fààyè fún alẹ̀ láti express feelings wa mọ́ dàbí alára. N ló fi dàbí ẹni pé àárín àwọn ọmọ alákọ̀wé, àárín àwọn ọmọ olówó, àárín àwọn ọmọ tí ìyá wọn rí ṣe, tí bàbá wọn rí ṣe nìkan ló ti ń wáyé. Àwọn ọmọ pákì náà, we feel it o, we do feel it o. Àwọn nǹkan tá ń là kọjá ni ó jẹ́ kó hàn lára wa o. Ló jẹ́ káwọn obìnrin tán ń bá wa dòwò pọ̀, gbogbo àwọn obìnrin tá à ń relate mọ́, kí wọ́n máa fọkàn sí pé bóyá wà rigid, àbá àti ẹ̀ bend, àbá àti ẹ̀ blend. No, bọ́wọ́ ikú bá ṣe mọ́ ní ṣe fi nujú, ntí ọ̀bá kán sí mú kò lè kán sẹ́nu débi pé yóò kán sáyà. Àwọn ọ̀dẹ̀ fẹ́ tọ́ bọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ òde ìsìn tọ́ bọ̀. We always believe in future. Gba ọjọ́ iwájú máa dáa, ọjọ́ iwájú máa dáa, wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì dáa ju kìtìkìtì wẹ́lu lọ ni. Ká má kánjú, ká má wá wàkúwà, torí pé ẹni tí ń wá wàkúwà yóò rí ìríkúrìí. So mo wá torí ẹ̀yin tí ẹ ń complain lórí àwọn ọmọ yìí, tẹ́ ń fún wọn ní bad name, tẹ́ ń pè wọ́n ní bad eggs, tẹ́ ń pè wọ́n lákòókò òbí, tẹ́ ń pè wọ́n lọ́mọ tí mo máa ń wò pé báwo ni majority yín ṣe ń ronú gan. Kò sí nǹkan tí wọ́n ṣe tọ́pọ̀ jù. Kò síbi tẹ́yìn ò ti lè propose sóbìnrin tó bá fẹ́. And lo and behold, if I will tell you the fact and the truth, màá sọ fún yín pé báwọn ọmọ wọ̀nyí ṣe propose síra wọn ní very early stage yìí, fantastic one. Wọ́n ti wà committed síra wọn. Secondary school náà wà o. Bí wọ́n ṣe máa bára wọn jáde secondary school, jáde higher institution, tó fi máa fẹ́ra wọn lé nìyẹn. Wọ́n ti gba kámú pé àwọn fit ara wọn, àwọn match ara wọn, àwọn ẹrú kan àwọn pẹ̀lú ẹ̀ làwọn jọ ń lọ. Bó sòkun ni o, bó sọ̀sà ni o, nínú ìyà, nínú ìpọ́njú, nínú níní, nínú àìní, àwọn jọ ń lọ ni. Kò sí ní tó bá dé ń bẹ̀. Ẹ̀yẹ já take gbogbo nǹkan personal. Ẹ̀yẹ já fira wa wá áńgẹ́lì, ká fira wa wá àǹjẹ̀nú, ká fira wa wé spirit, ká má fira wa wé spirit mọ́. We are all humans. Kò sẹ́ni tán máa jálè kaná tí ò ní dùn, tí ò ní pa kí ló dé, kí ni yẹn dùn mí náà. Kò sẹ́ni tí wọ́n ka abẹ́rẹ́ bọ̀ lára tí ò ní feel pain ẹ̀. Kò sẹ́ni tí ẹ̀jẹ̀ ọ̀sán nínú ṣan ẹ̀ tómi ọ̀sán nínú ṣan ẹ̀. Kò sí àtọ̀ láàrin wa. Ní táwọn ọmọ yẹn ń ṣe, majority wa ti ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà táwa secondary school bíi tiwọn, táwa ń sọ bí ẹni pé secondary school wa inú òkùnkùn láti ṣe. Asáńdé tèèyàn nù kíláàsì wa ń gbà yẹn. À ń date èèyàn nù class, à ń date classmate wa, à ń date junior wa, à ń date senior wa. What else? What else? N tá n ṣe lẹ́yìn kùlé, lẹ́yìn school ńkọ́? N tá n ṣe ní school farm ńkọ́? I was not bad then.
Reality. Bọ́ aláwọn ọmọ tó bad ní school nígbà yẹn, mo wà cultured throughout my primary, secondary school. Kí n tó mọ obìnrin, mo ti gbọ́n dáadáa. Àwọn náà máa ní girlfriend àfẹnú. Mi ní girlfriend ní primary school rí. Adẹ̀ láwọn tó ní girlfriend, boyfriend ní primary school, yes. So girlfriend àfẹnú nínà làwọn tá a nígbà yẹn tí ò lè wá wa wálé, tá a lè wá lọ lé, tá a bold enough láti wá lọ lé àtó bẹ́ẹ̀ ni. Ìyá ẹ̀ ó bi á ní question tá a ní lè dáhùn, bàbá ẹ̀ ó bi á ní béèrè tá a ní lè fèsì. Níbo la fẹ́ jókòó síta ló fẹ́ welcome wa nígbà yẹn? Unlike today, tó yẹ pé ọmọ 17 years, ọmọ 18 years, tó bá ti jẹ́ ọmọ yahoo tó ti lówó lọ́wọ́, bó bá wá girlfriend ẹ̀ lọ, bó bá wá girlfriend ẹ̀ lọ lé gan, ìyá ẹ̀, ìyá girlfriend ẹ̀ fẹ́ lè sọ pé kó wá jókòó sóun lẹ́sẹ̀, kó má fìdí yí nǹkan. Yá ìyá ẹ̀ ò tó máa ṣépè fún ẹ ló ń bolo wá rìnrìn mérè ṣègbó alùsí ẹ wa lọ, ń bolo kiri mérè ṣègbó lọ. Èèyàn ń bèrè ẹ lé o. Ìrìn àrè ní ọmọ rìn lẹ́sìn òsì kiri lẹ̀, àwọn tí ń wá kiri. Ẹ dákun má bínú jáde, bàbá ọkọ mi kò ní pẹ́ dé. Ìsìn náà lọ jáde, ìkọ̀pẹ́ tó jáde, wọ́n dọ̀ ọdún òde. Láyé ìgbà yẹn kò sẹ́ni tán bí dáa. Mo ti sọ times without number. Girlfriend tèmi ń gbà yẹn, ó ti marry nísìnyí o, ó ti bímọ, ó ti ní happy home. Àkàrà ni mọ́mí ẹ̀ ń tà. Wọ́n lọ ra àkàrà ńlé wọn ni kí n lè bá a rí. Wọ́n ti kọ́kọ́ wò ó dáadáa láti títì sóun ló jókòó di àkàrà, because mistake àmọ́ wọn bá mi tọ́ ẹ pé mọ́mí ẹ̀ ní ọ́ wá ń di àkàrà, owó àkàrà ṣòfò ńjọ́ náà nu. Tàbí tó bá jẹ́ pàbúrò ẹ̀ kan ló wá ń di àkàrà, bẹ́ẹ̀ gbẹ́ ẹ̀ ló wá ń di àkàrà. Ń ti kọ́kọ́ wò dáadáa, but kò sí iná lé wọn. Iná mélòó là ń lò? Ń gbọ́ jẹ́ pé tàti ẹ̀ náà ti máa dáná, kò sí tẹ́ tó fẹ́ tanná bẹ́ẹ̀. Àwọn tó ń tẹ̀kọ́ ní ó tanná lórí ẹ̀kọ́ wọn. Iná sakabula, aago ló ń gbà náà fi ṣe sakabula. Unlike today tó jẹ́ pé lantern àbí lamp ti pọ̀ káàkiri tán máa charge, rechargeable lamp, àwọn solar ones. Láyé ìgbà yẹn, sakabula ni wọ́n fi tanná sínú ẹ̀kọ́. Ìyẹn ló máa wo gbá òun ọmọ yìí ní bẹ́ẹ̀ àbó nǹkan. Ó kàn sọmọ courage ní ọkàn lọ ni. Tó bá lọ ra àkàrà, yọ̀bọ̀ fi sákàrà ẹ̀ dáadáa. Ẹ kàn ríra yín náà nù àti rí girlfriend wa nù. Lẹ́yìn ẹ̀, night vigil ló tún kù. Lẹ́yìn ẹ̀, lọ́jọ́ church, lọ́jọ́ Sunday in church, kò dẹ̀ sáǹfààní fún yín láti dúró tira yín. Ẹ parí church báyìí, ìyá rẹ lé ọ lápá mú ni járe lé nsòwájú kí n máa wò pàkọ́ rẹ lọ. Òrírí àrìnrìn òrí bì kankan lọ. Collectively la lọ church, collectively la jáde. Mo lọ gbogbo ilé wa ṣe tóbi tó bò ní wọ́n kan nìkan ṣe fẹ́ jáde tó sọ pé òun dá lọ church. Wọ́n ti mọ̀ pé ó ní mission. Kí ló wá lọ dódà àwọn tó kù náà dẹ̀ gbọ́dọ̀ wá tí church ńgbà tí church bá parí kán ẹsẹ̀ máa wọ káàkiri ọ̀sọ̀ bí tó o bá lọ. So collectively la lọ, collectively la padà. Kò sí grace fún wa. Kí n má gba time yín, ò ní wípé ẹ má jẹ́ àmọ́ proof saint jura wọn lọ. Gbogbo àwọn ọmọ yìí, gbogbo nǹkan tí wọ́n ṣe ló ní ò bá dì jù. Ṣùgbọ́n irú gẹ́ẹ̀ yẹn tó ń tó wáìnì lórí boyfriend ẹ̀ lórí kò bá dì. Celebration ni, fun ni, ó lè afford ẹ̀ ni. Àwọn tó ń spray owó nínú kíláàsì náà, according to ọ̀rọ̀ àbẹ̀ ni pé 20 20 naira lówó yẹn. Àyẹ́sí ni, àpọ́nlé ni, nature wa ni. So as far as I'm concerned, ló jẹ́ kí n sọ wípé n máa ní contrary opinion. N dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́nìkan ó lù mí ní hàmà nítorí ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò túmọ̀ sí pé ẹ̀yin tẹ̀ ń bú wọn, sọ̀rọ̀ tí ò dá sí wọn pé bọ́yá ẹ̀ rí dáadáa. Ọ̀tọ̀ọ̀tọ̀ lágbà rí ìlú gángan ni. Ibi tó kọjú sẹ́yìn lọ́kọ̀ ẹ̀yìn sí mi. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Wàhálà àti ìdààmú ò ní dé bá lé wa. Ẹ má gbàgbé o, onídèmọdè, ẹ jẹ́ ààyè onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde.
Lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Authentic Yorùbá TV ńlẹ́ tí máa bá Onídèmọdè pàdé. Ẹ máa lọ bẹ̀ báyìí láti support ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín, Akandọ̀rọ̀ Awíkonko Àbẹ̀fẹ́ Adéoyè, Adéoyè Àbẹ̀fẹ́ fún Onídèmọdè. Lágbára Ọlọ́run Olódùmarè onífẹ̀ẹ́ yín náà sílẹ̀, gbogbo ìdáwọ́lé yín ọmọ yọrí sí rere. Aláàtọ́dúnmọ́dún ni àdúpẹ́ pé lójú ẹ̀mí mi náà ni ó wá sí ìmúṣẹ. God bless you for supporting me every day. Àwọn èèyàn kan ń bẹ, anything tákàndọ̀rọ̀ bá ti ṣe, wọ́n máa support mi ṣáà ni. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ewì mi, ẹ rí i pé kò papọ̀ mọ́. Àyìn tẹ́ bá fẹ́ ewì mi, àwọn ewì mi ti tẹ́lẹ̀ ti sìn, ẹ máa lọ sí Awikonko TV. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo Onídèmọdè game show ni, ibi táwọn èèyàn ti ń láǹfààní àti díje, ibi táwọn èèyàn ti láǹfààní sí ẹ̀bùn 500,000 náírà, ₦500,000, tó bá ti dáhùn 15 questions, béèrè 15 ni, bó bá ti dáhùn ẹ̀ pérépéré, ẹ̀bùn 500,000 ló wà ńlẹ̀ ní sẹpẹ́. Ẹ̀yin náà láǹfààní láti support wa lórí program yẹn, bóyá láti fún alẹ́bùn ni àbẹ́fẹ́ fowó ràn á lọ́wọ́ táwọn fáwọn èèyàn tó bá jẹ̀bùn lórí program ọ̀hún. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀, gbogbo iṣẹ́ ìṣe tí náà kò ní díbàjẹ́ láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí i, tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, àbẹ́yìn ẹ wà wíà nípa FM project mi, ó dẹ̀ wù láti bá mi dá sí. Ẹ ti gbọ́ nípa ẹ̀ tẹ́lẹ̀, mo ti ṣàlàyé ṣàlàyé nípa ẹ̀, mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá wà lọ́kàn yín láti kún mi lọ́wọ́ lórí ẹ̀. Ìjà sọ̀rọ̀ lórí WhatsApp, kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.